Àgbà bàbá lówóró, bàbá lówóró, bìjà ilé mọ̀ọ́sẹ̀lì náà.
Bàbá lówóró ìjà ilé mọ̀ọ́sẹ̀lì náà.
Bàbá lówóró, bàbá lówóró, bàbá lówóró, bìjà ilé mọ̀ọ́sẹ̀lì náà.
Bàbá lówóró ìjà ilé mọ̀ọ́sẹ̀lì náà.
Bọ́lá ti gbé bàbá wa kalẹ̀ yìí, Ọlọ́run dákun abẹ́ ọ pẹ̀lú agbára Ọlọ́run. Ọlọ́run má gba bàbá yìí lọ́wọ́ wa. Bàbá mi àgbà lówóró, bàbá rẹ̀, bàbá rẹ̀, bàbá abúlé ó jà máa dá bàbá rẹ̀ mọ̀.
Bàbá lówóró.
Bàbá àlùbáríkà ni ó máa jẹ́ máa dá bàbá tí èsì àlùbáríkà mọ̀.
Bàbá lówóró.
Ẹ wo adúlọ́ kọ Ọlọ́run tí bàbá tá ń pè yí àyè. Èèyàn wá ní dá bàbá yìí mọ̀. Eléyìí sóògùn ó kọ Ọlọ́run ni.
Bàbá lówóró bìjà ilé mọ̀ọ́sẹ̀lì náà.
Kò sẹ́ni tí ń bẹ ní àyíká tó ààrẹ òní máa gbà.
Bàbá lówóró.
Ẹ bá ṣe àmín.
Bìjà ilé
Bàbá wa Khalifa, bàbá wa Khalifa, èmi náà ti di, mo di bàbá àgbà pátápátá lówó lónìí. Mo ti gba òkú òkú. Bẹ́ẹ̀ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ìní mo ní bàbá, mo ní Ọlọ́run, mo ní bàbá lọ́rùn. Bàbá lówóró, bàbá lówóró, bàbá lówóró. Ẹ bá ń kó bàbá pọ̀ létí pọ̀ lẹ́nu. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Tàtà ló sọ pé bàbá mi àgbà lówóró ọ̀pọ̀. Sọ́ọ̀tì máa gbọ́ ni àbó tí ń gbọ́. Sọ́ọ̀tì máa gbọ́ ni. Bàbá lówóró. Bí bá rẹ̀ ní bá mi wí dáadáa, tàjá ní bàbá bẹ lára rẹ̀ yóò kó sí lára rẹ̀. Bàbá lówóró, bìjà ilé mọ̀ọ́sẹ̀lẹ̀ náà. Bàbá lówóró, bìjà
ilé mọ̀ọ́sẹ̀lẹ̀ náà.
Àwọn èèyàn máa sí yàn mú. Àmọ́ lọ́wọ́ sí yàn mú.
Adébáyọ̀ nàbí kàzá nàzíjú.
Mo fi bàbá wa lówóró, mo fi wọ́n wé Ṣéwù Hasanul Àṣéwù Ṣáàzìlì Al-Hasan.
Adébáyọ̀.
Ṣéwù Hasan Ṣáàzìlì, tọ́lá lómi ń bá ń bẹ́ nù mọ́lẹ̀ kò ní mọ̀ pé nù mọ́lẹ̀ lòun wà. Bẹ́ẹ̀ bá bẹ́ nù mọ́lẹ̀ bàbá tí ń bá tún sùn àkọ́dá fọmọ́nù.
Adébáyọ̀ nàbí.
Pẹ̀lú àwọn àsìmáwò láàyè, àwọn àgbákò Ọlọ́run tí máa téèyàn ò ní pè láàrin ìṣẹ́jú kan kọ́ lọ́mọ sọ pé mo dé. Èmi náà ti gbà á, mo ti gbà á, mo ti gbà á. Ṣé wà Hasan Ṣáàzìlì ni mo fi bàbá wí?
Àrọ́bìnrin المقدس والمعين.
Tàbí bàbá wa Khalifa tí wọ́n mú mi ṣe ziyara gbogbo tọ́lọ̀ ń ṣe, ó dáwọ̀ àwọn bàbá yìí ní kọ́lọ̀ ń jẹ́ àjọ.
ومقدام.
Ẹ̀mí gígùn ń bẹ tó yanjú tí ó sì tún gùn sí. Àlàáfíà ń bẹ tó yanjú tí ó sì tún máa gùn sí. Káwá lẹ́mìí tó da ká gbé àgbàlagbà rí tó da tán yányán. Gbogbo àgbàlagbà tí ń bá ń kan ọmọ ọlọ́mọ ní kò ní kọ̀rọ̀. Irin ni wọ́n nà ọmọ tiẹ̀ níta gbangba.
Adébáyọ̀ nàbí kàzá nàzíjú.
Ṣé wà Hasan Ṣáàzìlì? Abul Hasan Ṣáàzìlì, àwọn ọmọ bí bàbá wí. Owó aṣọ ńláńlá kan jọ kan. Aṣọ náà kò háyà. Aṣọ náà rẹwà. Kò sẹ́ sí níwájú, wọn kò sí lẹ́yìn. Wà ní ìwà rò lọ́kàn, kò sọ síta. Nǹkan rò náà. Pé àwọn àfáà náà ni wọ́n wọ aṣọ ńláńlá báyìí. Àwọn àfáà náà ni wọ́n ń dán báyìí. Bí bàbá ti pọ̀. Ta ló sọ pé ó wọ̀? Ó tọ̀ fẹ́ fàyà. Àbí òfin kọ́ jápa.
Bàbá lówóró.
Ee, ee, bàbá lówóró.
Bìjà
Ìyá ìlú. Èmi náà kì í ṣe tàbárò kì í náwó yà yìí.
Bàbá lówóró.
Torí mo mọ̀ pé tí bá tẹ́lẹ̀ yà yìí, wọ́n máa jẹ̀mú jẹ̀mú jẹ̀mú.
Bàbá lówóró.
Tí fi gbà níbi Gidigba.
Bàbá ló